Ayọ̀ Àdùnní Oníṣọ̀pọ̀nná, ọmọ bíbí inú ìlú Ọ̀tà, ọmọ àjẹ́ Olúbóyè.
Ọmọ ọlọ́ta ògbò.
Ọmọ aródẹdẹ wọ́ mi, ọmọ òṣùpá nìpẹ́ tí ọmọ amọ́rò lágbo.
Ẹ jọ̀ọ́ mà, event táwa ṣe ń bìbà ilé yìí, awuyewuye tí ń lọ nígboro pé àwọn ẹgbẹ́ Ọbalẹ́fun àgbáyé tó fẹ́ fi bàbá wa olóyè Gbádébọ̀ Báyọ̀ jẹ oyè lẹ́nìí. So awuyewuye tí ń lọ nígboro pé ṣó yẹ kó jẹ́ àwọn ni ó yẹ kí ẹ̀yin ẹgbẹ́ ìkẹ́ fi oyè ìdálọ́lá? Kí lẹ rí sọ sí ọ̀rọ̀ yìí?
Ẹni tí oyè bá wù lórí ẹ̀, dandan ni kó jẹ́. Àkọọ́lẹ̀ ẹ̀dá kì í tàsé, ìyẹn ò mú ẹjọ́ dání. Ohun téèyàn bá ti kọ lọ́rùn pé kéèyàn kó fẹ́ẹ̀lì mílíọ̀nù lẹ̀, tó bá fẹ́ rọ̀ǹgì ẹ̀, tó bá jẹ́ pé ohun tọ́lọ́run ti kọ mọ́ ni àfi kó ṣe. Ọlọ́run ti kọ́ ọmọ látòdì ọ̀run pé irú ẹ̀ máa ṣẹlẹ̀ ni. Èmi tí mo wá bí lénìí, mi ò rò ní ìbẹ̀rẹ̀ oṣù pé màá wá bí nígbà tó wà nínú àkọọ́lẹ̀ ni. Mi ò rò lénìí pé màá mọ orú nígbà tó wà nínú àkọọ́lẹ̀ ni. Irú oyè yẹn ti wà lórí ẹ̀ ni. Tí ò bá sí lórí ẹ̀, wọn ò ní ronú kàn.
Bàbá wa, bàbá ní káwọ́sà, táwọn yẹn bá gbọ́ Ṣànpọ̀nná, ẹ̀rọ á bá àwọn yẹn pé àwọn ọlọ́mọdé arógun Ṣànpọ̀nná o. Bọ̀tẹ̀ yín, Àdùnní Ṣànpọ̀nná lẹ pera yín. Irú òòṣà wo gangan ni Ṣànpọ̀nná?
Òòṣà tó dáa ni fèmí, òòṣà tó dáa ni. Kò fẹ́ àbòsí, kò fẹ́ rọ́, kò fẹ́ ké. A ò gbọ́dọ̀ fipá kan bọ̀ kan nínú. Wọ́n dá ibi tó ṣọba lóyè tó gbé dáadé, tá a bá lọ́kọ tí ò bá tí ì kọ́kọ́ yẹn lẹ̀.
Ṣé ọba ayé náà ni Ṣànpọ̀nná?
Òun náà ni Ṣọ̀pọ̀nná. Òun ni wáríwarùn.
fáwọn tí
Tí ò bá tí ì kọ́, àwa ò lè kọ́. Òòṣà tó dáa ni, òòṣà tí kì í jẹ́ kọ́mọ kú ni, kì í jẹ́ kí wàhálà wọnú ìlú, kì í jẹ́ kógun wọnú ìlú, kì í jẹ́ káìsàn burúkú wọnú ìlú. Tí ìlú bá le gan, òòṣà Ọbalúayé náà máa fi ń pèsè, tí wọ́n máa ń pèsè yẹn tó ṣe pé wàhálà kúrò nínú ìlú. Èèwọ̀ ẹ̀ lèyìn ò gbọ́dọ̀ ṣe.
Ẹni bá wá ṣe ìwọ ẹ̀, kí ló máa ṣẹlẹ̀ sí?
Ẹ á rí àpẹẹrẹ. Tó bá dẹ̀ ti padà sẹ́yìn, nǹkan kan ò ní ṣe. Wọn kì í sàsọmọ Ọbalúayé. Bí wọn bá sàsọmọ Ọbalúayé, Ọbalúayé á pa.
Ọmọ tó bá yẹ kó ọmọ Ọbalúayé ni, tí ó sì mọ̀ pé ọba ayé lòun, kí làwọn àpẹẹrẹ tó máa rí lára rẹ̀ tá fi mọ̀ pé tó máa fi hàn pé ọba ayé ni?
Tí ó mọ̀.
Tí ó mọ̀, àpẹẹrẹ ló máa rí.
Àpẹẹrẹ tó máa rí ni pé bí gbogbo ayé bá ń ṣe nǹkan, ó máa máa dá ṣe nǹkan ẹ̀, kò dẹ̀ ní ó máa máa dá ṣe nǹkan ṣá.
Tó máa ya rẹ̀ sọ́tọ̀.
A máa ya rẹ̀ sí ṣe kókò ní báyàn ṣe tẹ̀tẹ̀ máa rí pé àwọn nǹkan tó ń ṣe yẹn, ó máa dá yàtọ̀. Kò dẹ̀ ní máa láìkì bóyá àdàlù wọ́n máa da nǹkan pọ̀. Ó kóyàn pọ̀ gan, òun ló kó gbogbo òòṣà mọ́ra gan. Ṣùgbọ́n Ọbalúayé, ibi tó bá jókòó tó máa lọ jókòó ẹ̀, ó máa lọ jókòó ẹ̀.
Àmọ́ wa òòṣà téèyàn, àwọn Yorùbá sọ pé òòṣà tá a bá fọmọdé bọ, ikú ló ń kú. Ṣé òòṣà tẹ́yìn gbàgbọ́ náà tẹ̀sí ń bọ̀, ǹjẹ́ ẹ lè fún ọmọdé àwọn ọmọ yín, ṣe lè fi lé wọn lọ́wọ́?
Ó dàbí orúkọ tí máa ń kọ fáwọn èèyàn pé tí mi ò bá lówó, mo rọmọ mi kọ́. Bí n bá kọ́lé, mo rọmọ mi kọ́. Mo rọmọ mi kọ́, ọmọdù nífà. Gbogbo àwọn ọmọ mi, ọkùnrin ní àwọn náà tẹfá náà di babaláwo. Gbogbo àwọn ọmọ mi náà ṣòṣà. Mo dẹ̀ ṣọ̀ṣọ̀ balọ̀ fún àwọn ọmọ mi náà.
Àwọn àgbà oníṣẹ̀ṣe ní fẹ́ ká lọ sọ́yọ́ ọ̀dọ̀ àwọn ọba láyé, àwọn ọba wa. Wọ́n máa jẹ́ àwọn ọba pàtàkì méjì nílẹ̀ Yorùbá, Ọọ̀ni àti Aláàfin kálàgbà.
Gẹ́gẹ́ bí ìlànà ìṣẹ̀ṣe.
Ṣe rí, ní ìlànà ìṣẹ̀ṣe, bí wọ́n ṣe máa ń sọ, a ò gbọ́dọ̀ fi àwọn ohun tó ń gbédè yìí ká fi da orí Yorùbá kodò. A ò gbọ́dọ̀ fi da orí Yorùbá kodò, torí àwọn bàbá tí wọ́n mọ̀ nípa ìtàn, tí wọ́n bá sọ, oníkálukú mọ ìwọ̀n tó gbé. Ṣùgbọ́n tá a fúnra wa, tá a bá mọ nǹkan tá à ń ṣe, àní jẹ́ kí ohun tó gbé wáyìí kó balẹ̀ Yorùbá jẹ́. Àwọn méjèèjì, kò sí tí ò náṣẹ tó yẹ yín. Òòṣà níbì kan ó pọ̀ ju ibì kan lọ.
Ìgbòho wa pọ̀ sí jù.
Ó pọ̀ ní Ifẹ̀.
Ó pọ̀ lè fẹ́ ju àìpé ní ìlànà ìṣẹ̀ṣe.
Ilẹ̀ ẹjẹ́ kò lè mọ́ kí wọ́n má bòṣà nílé Ifẹ̀.
Àìpé ìlànà ìṣẹ̀ṣe, Ọọ̀ni ó ju Aláàfin lọ.
A lè sọ bẹ́ẹ̀.
Torí
torí pé ihun tó gbé sórí ó pọ̀ jù. Ká sọ nípa adé àrè nìkan, ẹni tí inú ò bá mọ́ nídìí òòṣà kò lè gbé lọ́dún 2.
Ní ìlànà ìṣẹ̀ṣe dẹ̀ ní Ifẹ̀ dẹ̀ ní orírun.
Nílànà ìṣẹ̀ṣe. Ibẹ̀ ni.
So bàbá, Tá a fẹ́ fòyàn joyè nínú màmá màmá àbá tá a fẹ́ fòyàn joyè nínú ìlànà tẹ̀ ń tẹ̀lé yìí, kí ni àwọn àmúyẹ tó máa ní?
Ibẹ̀ ni. Ẹni tó bá fẹ́ joyè nínú ìlànà ìṣẹ̀ṣe, gbogbo wa pátápátá ló níṣẹ̀ṣe bẹ̀ẹ̀ tí àwa tá a gbé lérí, ó dàbí ká sọ pé pásítọ̀ àtọmọ ọjọ́. Irú àwọn ìyá wa nísìn wọn, àwọn náà sọ pé yóò ṣàlàwà, àwa ò mọ̀ pé àwa tí ìtẹni tó lè di yóò ṣàbẹ̀ tí àwọn ìyá wa wọ́n ní ìyá òòṣà ni wá, a ní àwọn ọmọ ní ẹ̀yìn. Àwọn tí a lè tọ́ lè fi joyè ní ibi tá a wà yìí, pé irú nǹkan tá a wà pé ìlànà ìṣẹ̀ṣe, ìlànà ilẹ̀ Yorùbá, tó o bá ti joyè yìí, aláwọ̀kọ́ tó ti joyè ilẹ̀ Yorùbá, o gbọ́dọ̀ mọ̀ pé gbogbo ohun tí wọ́n fi ń bọ òrìṣà nínú ilẹ̀ Yorùbá, ìwọ náà ti wà pẹ̀lú ẹ̀. Torí àwọn bàbá wa àtàwọn ìyá wa, wọ́n máa ní ètùtù ló láyé, ayé òlóró kan. Ìwọ tó bá ti lè lọ tẹ́rí gba adé, mọ̀ pé kò sí kankan míì tó fẹ́ ṣe. Ẹ̀sìn àbáláyé tó wà nílẹ̀ Yorùbá òun ló fẹ́ ṣe.
Ẹ sàyà wa láti pẹ́ tá a bá ń lọ ní ojú títì, ara àwọn ìyá kan máa gbà aṣọ igbá dání, wọn á sọ fún wa ní ọkọ mi o, ta ọ̀sùn lọ́rẹ́ o, òṣàgbé o. Àwọn ìyá yẹn tí ojúlówó olóòṣà ni wọn àbí kẹtẹ fẹ́ jẹ náà wá?
Nǹkan tó máa jẹ́ náà wá, wọn kì í ṣe olóòṣà.
Wọn sọ olóòṣà wọn fúnfún náà máa ń wọ, wọn á tún gbé gbá, wọn á tún fowó ẹyọ sí i.
Wọ́n ń ṣe olóòṣà, wọn kì í ṣe olóòṣà rárá.
Olóòṣà iṣẹ́ olóòrùn.
Olóòṣà, òòṣà kì í ṣe iṣẹ́. Lẹ́yìn kan wá sọ pé ẹ bá ní pé iṣẹ́ kí ni mò ń ṣe, oníṣègùn ni mí. Òòṣà kì í ṣiṣẹ́, ẹ̀sìn ni. Tí mo bá délé padà nísìnyí, màá lọ dúpẹ́ lọ́wọ́ òòṣà pé tó o mú mi lọ láyọ̀, mú mi bọ̀ láyọ̀, àwọn tí mo kó lọ adélé láyọ̀ àtàlàfíà. Ìhun tá a dúró sí pẹ̀lú òòṣà nìyẹn. Ká dẹ̀ rí pé nǹkan kan dàrú, ká dẹ̀ bẹ òòṣà kí nǹkan yẹn lọ. Tá bá dé kò tíṣẹ́ wa, ìwọ tó o ṣòṣà tó ń taṣọ, tó yẹ pé aṣọ yẹn ó ń ṣọ̀tì lórí ẹ̀, lọ bèrè pé ọjà wo ló tún lè máa ta. Òòṣà máa yan àyò ọjà fún ẹ, wàá máa tà á. Àwa níṣẹ́ tí wàá tà ṣe kì í kó ṣàyẹn la jókòó tì tá a fi ń ṣiṣẹ́. Ìṣègùn lèmi ń ṣe, mo ẹ̀ṣẹ̀ yé wo wèrè ni.
Ẹ máa ń wo wèrè?
Lágbára lọ́wọ́ Elédùmarè.
Ẹ máa ń gbowó?
Èmi ò ṣe ní gbowó.
Wọ́n ní èèyàn ń wo wèrè kí èèyàn gbowó.
Irọ́ ni, mẹ́ta ni wèrè. Ẹni tó mú nǹkan tó rí ẹ̀yí ọ̀tọ̀ ni tá a fi ń wò ó. Ẹni tí wọ́n fi èpè bá sọ̀rọ̀ ọ̀tọ̀ ni nǹkan tá a fi ń wò ó. Ẹni tí olóde pàdé lọ́nà ọ̀tọ̀ ni nǹkan tá a fi ń wò ó. Tá a bá mọ̀ nǹkan tá a ń lò fáwọn ọ̀ṣẹ̀ wa, kí ló fẹ́ yìí? Bàbá tèmi nílùú Ọ̀tà, tẹ bá dọ́tà lẹ́tẹ̀ bá sọ pé ọ̀dọ̀ Àkàndé olórọ̀dẹ ọ̀tún tó ti kú. Tẹ bá bèrè nípa ẹ̀, ọmọ akọ́ sọ fún yín pé bẹ́ẹ̀ bá bu yẹ̀pẹ̀ lẹ́ máa mọ iye wèrè tí daddy mi wò.
Tí wọ́n ti wo wèrè rẹpẹtẹ.
Daddy mi wo wèrè tí ò ní òǹkà. Wèrè kan wọ ọjà pé kò ní gbádùn, kí ló mú tí ò ní gbádùn? Bàbá mi á wò fún yín tó á tún sọ fún yín pé tí ó bá bímọ, tí nǹkan bá ṣe dá padà wá.
Bàbá náà sọ pé èèyàn kì í wo wèrè kó gbowó, èèyàn kì í wo kíníkà kó gbẹ̀jẹ́. Àwọn tó sọ bẹ́ẹ̀ yẹn, kí náà rí?
Àwọn náà mọ bọ́ ṣe ṣeṣẹ́ lẹ́ni tí ò bá mọ̀ nípa nǹkan, òun ló máa sọ bẹ́ẹ̀. Lẹ́yìn ọba wo wèrè, oníhun tó fi ṣe sẹ́wọ́n mo yẹ sọ, ẹni tó mu nǹkan tó yí lórí, ó nírú nǹkan tí wọ́n fi ń wò. Ẹni tó fi èpè bánu tó ó ní ohun tó fi ẹni tó bá Pàdé ọbalúwayé tó ń pẹ́ ṣọpọ̀nà lójú ọ̀nà, ó ní ohun tí wọ́n fi ń wò.
Lórí ẹni tó mu kólòs, tó mu gbó, ó ní yẹn. Ok, ìyá wa, tí yẹn bá bọ́ ọmọ yín rìnrìn àjò, ọmọ yín obìnrin, tí yẹn bá rìnrìn àjò, tí yẹn fẹ́ fẹ́, tí yẹn wàá fẹ́, at the end of the day, kí lè máa ṣe fún un?
Tí
Tí yẹn wàá fẹ́ ọmọ yín yẹn, bóyá ìyẹn bá rìnrìn àjò pé à fẹ́ ra o.
Ọlọ́run ò fọwọ́ papọ̀ ni.
Ẹ bá filẹ̀ fọlọ́run.
Tó bá fẹ́, tó bímọ kan tó kú ńkọ́? Ṣé mi ní kí n máa tọ́jú ọmọ?
So ẹ filẹ̀ fọlọ́run.
Tó bá jẹ́ pé ṣe ló bá yàn, tó bá jẹ́ pé ṣe ló bá yàn jẹ ni, tó bá jẹ́ pé ṣe ló bá yàn jẹ, ó kú òun àtẹlẹ́dẹ̀ ọmọ tó yàn jẹ.
Ẹ nínú kankan sí i.
Èmi ò jẹ́ ṣe ọ̀kan sí láyé.
Ìyàwó, ẹ má bínú, ìbéèrè tẹ́mi fẹ́ béèrè ló dá lórí ọba Aládòmọ́ró àti ọba Ọlọ́tà. Awuyewuye kan ló lọ lórí ẹ̀rọ ayélujára, ọba Aládó Capsule, wọ́n sọ pé Adó ṣáájú Ọ̀tà. Ẹ̀yin gẹ́gẹ́ bí ọmọ Ọ̀tà, ǹjẹ́ lè bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ Adó àtọ̀tà?
Òun nìyẹn yé, ó yé àwọn tó bí òun àtọlọ́tà. Òun nìyẹn yé. Ṣe rí ohun tá à ń kọ yìí, a ò gbọ́dọ̀ fi bayé jẹ́.
Ẹ bá súre fún Nàìjíríà.
Tí wọ́n bá sọ ìtàn ẹni ọba tó bá wà ń bẹ̀ ní àsìkò tá kí n bímọ kọ́ lọ́n sọ pé ọmọ mi kan máa dádé, tí wọ́n bá gbéwèé tàn wá fún tóun fúnra rẹ̀ bá mọ̀ pé òun ò fẹ́ kí nǹkan tóun jókòó lé kó bàjẹ́, á fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ á fi sọ̀rọ̀ ara ẹ̀.
Ẹ bá wúre fún Nàìjíríà, àwọn wa.
Adúpẹ́ lọ́dọ̀ Elédùmarè, adúpẹ́ lọ́dọ̀ ìgbàrúnmọlẹ̀. Gbogbo àwọn tá a bílẹ̀ ní adélẹ́wà láyọ̀ àtàlàfíà.
Sọ̀nà bí èéfín àbùkù ní kàn wá ànídéré ṣe lábẹ́ ọdún. Gbogbo ẹ̀yin yàwòrán yàwòrán ẹ̀ nílò òde tẹ́ ẹ̀ nílé yìí tẹ́ ẹ máa lọ tẹ́ ẹ máa kú sọ̀hún ẹ̀ ní bá wọn lọ, yìí tẹ́ ẹ máa lọ tẹ́ ẹ máa dèrè lóye Olódùmarè máa kọ́ wọn yìí. Bí báyẹn fẹ́ kó ní fún yín bẹ́ẹ̀ ni kò ṣe ní fífi àtàwọn ọmọ mi àtàwọn ọmọ òṣàlù.